Wùmí Ìbídàpọ̀. Wùmí Ìbídàpọ̀. Ah, tiyín ti bàjẹ́. You can send your request. Send your request. Ah. Send your request. Má gbára lé wọn, ẹ kálẹ́.
Ah, mi ò mọ pàṣẹ mo ń bọ̀, mo ṣiṣẹ́ mi. Wow. Mo ṣiṣẹ́ lọ́wọ́ ní ẹ bá mú.
Waiting for pairing.
Mo ṣe tán. Ẹ bá mute. Ẹ bá mute, mo wà ní yàrá selection mi sọ.
All right. Ẹ jẹ́ n gbẹ́ lòmíì wọlé. Let me bring more people. Ó lágbára o. Olúwakẹ́mi, ṣẹ̀ wá ń bẹ̀?
Paired.
Hello.
Olúwakẹ́mi, ṣẹ̀ wá ń bẹ̀?
Ah, ẹ káalẹ́ máa o.
Ẹ kalẹ́ mà o.
Mo kí gbogbo ilé máa o.
Commonwealth. Commonwealth. Tán bá sọ̀rọ̀ tán, ẹ máa sọ̀rọ̀.
I'm here.
Yá, tán bá ti sọ̀rọ̀ tán.
Okay. Ṣé kí n dúró fún wọn ni?
Yá, ẹ dúró, jẹ́ kí
Ṣé kí n má sọ̀rọ̀ náà bí?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, jẹ́ kí n dúró.
Olúwakẹ́mi ẹ sọ̀rọ̀. Olúwakẹ́mi, ẹ máa sọ̀rọ̀ yín.
Ah, alẹ́ yìí ó le bà. Ah, ẹbí Wùmí ò wùmí rárá rárá. Ah, ẹbí burúkú ni. Mo yìí fẹ́ béèrè lọ́wọ́ kí ló ti pè ìyá kí lorúkọ ẹ o? Mo máa ń gbàgbé ẹ̀gbọ́n ẹ̀.
Ṣé Kàrímọ́ ìyá Ẹ̀?
Kàrímọ́. Mo yìí fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé màmá ẹ̀, ṣé Èbúté Mẹ́ta ni wọ́n gbé nítorí mo traces màmá ẹ̀ yẹn, mo yìí ń wò ó bọ̀, mo yìí ń wò ó bọ̀ bóyá wọ́n gbé ní Èbúté Mẹ́ta rí.
A máa Béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ bá ń béèrè bóyá màmá ẹ̀ gbélé, wọ́n gbélé Èbúté Mẹ́ta. Tó bá jẹ́ pé òun, ah, ògbólógbòó nìyẹn, tó bá jẹ́ pé òun ni o, tó bá jẹ́ pé Jùmọ̀kẹ́ yẹn ni o. Ah, torí woman yìí ó gbóná gidi. Ọlọ́run kó ṣàánú fún wa, àní ṣílé wọ̀. Ṣé wá rí nǹkan tèmi fẹ́ ká ṣe lórí ẹ̀ jù ni pé DNA yẹn gangan mà, òun ni kí ká tẹ ọmọ gidi pẹ̀lú àwọn people yìí, torí Kàrímọ́ ti sọ fún wa pé ọmọ yẹn ò ṣọmọ Mohbad o, ká ya jókòó tí wọ́n lọ́rùn, ká tẹ̀sọ́ mọ́ wọn gidi ni o. Ṣe rí ìyá Mohbad yẹn, tó bá pe olórí burúkú o, obìnrin yẹn ló yẹ kó máa pè bẹ́ẹ̀, torí obìnrin ò yẹ, kò tiẹ̀ yẹ ní sàkání ìyá rárá rárá tọ̀, kò ń ṣe ìyá. Ah, ìyá mi ò rí obìnrin yẹn rí. Bí yóò bá tiẹ̀ kàwé, èèyàn kéèyàn kọgbọ́n orí. Kí ló ti pè King White wọn àbí King Black wọn, torí Kàrímọ́ sọ pé ayé máa pè ní King White, pé King Black. Nǹkan tó ń jẹ lára olórí burúkú obìnrin kò ṣe kékeré. Ah, ah, ìyá tó bí náà kò ráyé wá mà. Ìyá Bọ́sẹ̀ kò ń ṣèyá gidi, nítorí báyìí pé ìyá gidi ni ìyá Bọ́sẹ̀ ni, ìyá Bọ́sẹ̀ dé. Ah, no, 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 no. Á ti dìde, á ti pariwo síta, nítorí àbúrò ẹ̀ gan ó fi sórí kí ló ti pẹ̀ pé wọ́n gba góòdì lọ́wọ́ ẹ̀, wọ́n gbé kọ́ńdalẹ̀ lọ́wọ́. Olórí burúkú ni Abọ́sẹ̀dé yẹn. Ẹ jọ̀ọ́, máa lọ change orúkọ yẹn, má jẹ́ Abọ́sẹ̀dé mọ́ o. Ah, wèrè olórí burúkú lọmọbìnrin yìí o. Njọ́kíjọ́ tí n bá lọ sí Nàìjíríà, ṣe rí ibi tó lóun ní ṣọ́ọ̀bù sí yẹn, kò jìnnà sí tòsí ilé ọ̀dọ̀ mi, màá wá débẹ̀.
Màá wá olórí burúkú obìnrin yẹn, màá wá débẹ̀. Àyàfi kó má wá ṣọ́ọ̀bù mọ́ o. Ọlọ́run kó gbà wá o. Ọlọ́run kó dúró ti gbogbo àwa abiyamọ, àwa abiyamọ gidi ni ò kì í ṣá abiyamọ ṣá, àwa abiyamọ gidi. Ọlọ́run kó bá wa dúró táwọn ọmọ wa o. Ṣé wá rí ní ìlú tèmi wà ní London yìí, àwọn àṣànà pọ̀ gan bẹ́ẹ̀ máa o. Ah, níjọ́ last week Friday tí Bukky sọ̀rọ̀, mo jẹ̀ wá níbi party, mò ń wé gèlè lólórí burúkú kan bá wá, ló bá wà ńbẹ̀ lára àwọn tó wé gèlè. Ẹ bá bó ṣe ń bú Bukky, mo ní jọ́ tó dọ́lọ́ ṣọmọ mi tì tẹ́lẹ̀ ni. Ẹni tẹ́yìn ẹ̀rí kinní kan, ẹni tí kinní kan, ẹni tó inú bí mi, mo ní láti kúrò níbi party yẹn ni pé ṣé àwọn èèyàn báyìí pọ̀ gan bí báyìí ṣá. Ọlọ́run kó gbà wá abiyamọ o, àwa abiyamọ gidi ni o. Ọlọ́run kó ṣàánú fún wa o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Kàrímọ́ kó jọ̀ọ́ tó lọ́lọ́, gbogbo ọ̀nà ibi tó bá lè wọlé sí wa lára níbi DNA yìí, kó tètè jọ kó máa pariwo fún wa o, kó pariwo síta o. Àwọn kílọ́sì ìpè náà, governor Lagos State, ah, máa ṣe níṣe ìwọ rẹ, Ọlọ́run rèé, ìwọ náà lọ́mọ títí ẹ o. Gbogbo agbára kágbára tó bá wù kẹ́ bá ní láyé, ẹ ní lọ́run o. Gbogbo yín pátápátá, gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe yìí, gbogbo wọn máa jèrè ẹ̀ lágbára ẹ̀jẹ̀ Jésù. Wọ́n á jèrè ẹ̀ tọmọtọmọ wọn, wọ́n á gbà á. Àtọlọ́pàá ni o, àtọlọ́pàá ni o, àtàlágbára wọn ni o, gbogbo wọn lágbára Ọlọ́run, gbogbo wọn wọ́n á jèrè ẹ̀ láṣẹ Èdùmàrè. Tí wọ́n bá ń sùn, wọn ò ní fi gbogbo ara sùn. Mohbad máa lọ máa bá wọn níbikíbi tó bá wà. Wọ́n wá sọ pé wọ Mọ́wùmí ọ̀nà òtútù lọ gbalé, ibikíbi tó bá tún wà, Mohbad tún máa yọ sí ẹ lórígun mẹ́rin inú ilé yẹn. Ó ní nísinmi, ó gbọ́ àlàáfíà tó ní nílé ayé ó ní ní. Tó bá yẹ pé lóòótọ́ ó tún wá lóyún, oyún yẹn ó máa máa ní ẹ lára lọ́sàn-án lóru, ó máa máa ní lára ni. Kò ní jèrè ayé, kò jẹ́ ní jèrè ọ̀run láṣẹ Èdùmàrè. Àtẹ̀yìn àtìyẹ́ àtàbúrò yẹ, gbogbo Yàtúndé, gbogbo wọn, ìbànújẹ́ máa máa dé bá wọn. Wọn ò ní sùn, wọn ò ní wo. Mohbad á máa torútọ̀sán nígbàkigbà ni Mohbad máa yọ sí wọn. Wọn ò ní ṣoríire, wọn ò ní lálàáfíà. Kàrímọ́ ti wá kò láàrin wọn o. Kàrímọ́ ò ń ṣara wọn mọ́. Kàrímọ́ ti di ọmọ àwọn èèyàn gidi, ò ń ṣe àwọn èèyàn jákujàku. Ẹ gbogbo ẹ̀yin tẹ wá wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ̀yin abiyamọ tẹ mòótọ́, tẹ wà nídìí ọ̀rọ̀ yìí, tẹ jẹ́ ń sọ nǹkan tí ò yẹ kẹ́ ẹ sọ jáde, ó kù yìí ó kọ àwọn ọmọ yín. Ẹ sọ yẹn, àwọn ọmọ yín á kó níbikíbi táwọn ọmọ yín bá wà. Wọ́n wà nílùú òyìnbó ni, wọ́n wà ní Nàìjíríà ni, wọ́n wà ní ilẹ̀kílẹ̀ ni, gbogbo ibẹ̀ kíbẹ̀ tó bá wà báyìí, gbogbo ẹ̀san nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àtọkùnrin wọn, àtobìnrin wọn, àtọmọdé wọn ni, àtàgbà wọn ni, ó kù wọn, ó kọ lọ́hùn. Àdàbí á bí wọn, àdàbí á sọ wọ́n ní ẹ̀san, ẹ̀san á fún wọn, ẹ̀san tó tọ́ tó yẹ á fi fún gbogbo wọn. Gbogbo wọn, wọn ò ní jèrè ọmọ bó kú kóhùn kó lò nílé ayé ara wọn. Wọn ò ní, tó bá ti pé 26 àti tó ti lé ní 26, wọn máa kú ni, wọ́n máa kú ni, wọ́n máa fi kú ṣèfàjẹ́ láṣẹ Èdùmàrè. Ah, bàbá Mohbad, ah, wọ́n máa sọ pé abiamọ, ah, bàbá yẹn abiamọ ni. Àwọn tó kù, wọ́n á fún ẹ lóúnjẹ jẹ dọjọ́ alẹ́ o, lágbára Ọlọ́run. O ò ní jìyà kú o. Gbogbo ibikíbi tí orí ẹ bá wà lórígun mẹ́rin àgbáyé, Kristi àwárí fún ẹ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ó máa ṣoríire owó ọkùnrin ìwà jẹ́ wọn mọ́ o. Ó bó lè wù kó pẹ́ tó, ṣùgbọ́n a mọ̀ ẹ́ pé olórí aṣọ ẹ, ọ̀tá gbọ̀n mọ́ ọ̀tá ẹ lára, kì í ṣẹ̀yìn, wọ́n gbọ̀n mọ́ yín lára ni. Ṣùgbọ́n mo mọ̀ ẹ́ pé bó tilẹ̀ wù kó pẹ́ tó, ẹ jẹun ọmọ lórúkọ ẹ̀jẹ̀ Jésù. Ẹ wà lálàáfíà. Ìwọ ìyá Mohbad, ṣe rí ìyá Mohbad àti Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé àti Jùmọ̀kẹ́, inú àgbo kan náà ni wọ́n jọ wà, kọ́ máa ṣe níṣò àti Túndé náà, ìyá Túndé, àfi gbogbo wọn lẹ̀ fọlọ́run. Ìdájọ́ wọn ó wà lọ́wọ́ Kristi. Wọ́n á jẹ́ látàyè, wọ́n á jẹ́ dọ̀run, wọ́n á ṣe Èdùmàrè. Ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́ máa o, ẹ fààyè gbà mí lẹ́nu. Ẹ ṣé gan mà.
You welcome, Ma.
Bye ma.
You welcome, ma. Ẹ ṣé ma o. Crown Wealth.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́. Ee, Great Polite ó ga.
Ah, Ṣé Poly lẹ lọ ní Poly Ìbàdàn?
Ilé ìtúgbẹ́nu. Ah, ah. Poly Ìbàdàn mo lọ, 98 set.
98.
Yeah.
Ẹ̀ẹ́n. Ah, mo èmi náà ṣì wà ní school ńgbà yẹn.
98 set. Àwa ti G-Link lélẹ́yìí.
Ok.
Yeah, ní olórí.
Ẹ olórí.
Ẹ wo.
Ẹ̀yin olórí, ẹ̀yin lẹ ń mi Poly ńgbà yẹn.
Ṣeré lè ti tún gbọ́ lálẹ́ yìí. In fact, ó yẹ kí n sùn nítorí mo ní early shift láàárọ̀ ọ̀la. Bọ́ bí o lè sùn, mi mọ̀ àfi bíi pé wọ́n ti fi nǹkan kan, wọ́n ti fi gum èmi àti kinní Justice for Mohbad, wọ́n fi gum wa pọ̀ ní. Honestly, bí mi bá ti ṣì tab mi àbí fóònù mi báyìí, mi ìgbádùn in a day. Àwọn ọmọ mi gan máa wonder ni pé, "Àmọ́ mi hope nothing, we have not had you listen to Mohbad today." Ah, eléyìí lágbára o. So àwọn olórí burúkú yìí, wọ́n bára wọn sùn, wọ́n wá bíbíkúbi, wọ́n wá bí ìdààmú àdúgbò, ìdààmú ayé tiẹ̀ nílé, torí lè ti kọjá àdúgbò. Ìdààmú ayé òun ni wọ́n bí kalẹ̀ tó ń pera wọn, tó ń pè ní wù wọ́n wù wọ́n. Ara wọn ló wù ú, kò ṣàwọn, kò wú anybody. Hell, in fact, if this is real, ó yẹ kán ti yẹgi fáwọn méjèèjì nínú igbó kìjikìji, kán ti mú wọn lọ sí iwájú ìmàlẹ̀, kán ti wọ́n fún wọn bẹ̀. Olórí burúkú obìnrin yìí má ṣàǹfààní. By now gan, ojú Sam Larry á ti gbọ́, á gbọ́ ojú àti rírìkúrì ní ààfin báyìí, because eléyìí new revelation yìí, ah, in fact, ẹ wò ó, mo fọ́, mo wà, mo orí mi ń táṣì níbi tí mo jókòó sí. So product of kí la máa pè lè ọmọ ìyá kan náà àbí ẹ̀gbọ́n àtàbúrò, product ẹ̀ ní Wùmí. Ẹ wá ní kó má da gbogbo ayé láàmú, á da ayé láàmú. Ẹni bá ti bíbí kú, tó bá ti ṣèṣe kú ṣe, wọ́n lẹ́ni tó bá ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ojú àárí nǹkan tí ò yẹ kó rí, òun lórí lójú àwọn wèrè méjì náà rí, àti bàbá àtìyá ẹ̀ tó tún wá fi tí wọ́n dààmú àwọn gbogbo àgbáyé. Wọ́n tún fi tí wọ́n dààmú gbogbo àgbáyé. Ẹ̀dẹ̀ right, ó yẹ kó ti wá nǹkan gbé fáwọn méjèèjì, kó ti wọ́ kú, kó ti ṣánkú, kó ti ṣánkú toyúntoyún, because tó bá yí pé kinní burúkú yìí ti lọ ni, àní wà níbi tá a wà yìí lẹ́yìn.
Of course.
This brings us to this tára ilé ẹni bá ń ṣe kí tó ń jẹ kinní kan, téèyàn ò bá tètè bá kúrúkúrú ẹ̀ gan ní jẹ́ káwa gan sùn, òun ni ò jẹ́ ká gbádùn yìí báyìí sí, torí wọ́n refuse. Ìyá Jùmọ̀kẹ́ refuse àti ṣe the needful. Wọ́n refuse láti ṣe the needful. Wọ́n wá bíbí kúbi kalẹ̀, wọ́n wá dà yẹn pọ̀ mọ́ àwọn èèyàn gidi nígboro. Wọ́n mẹ́ranko tí wọ́n wọṣọ fún pàtí ajá neighbor mi tó kaṣọ sájà ẹ̀ lọ́rùn tó fi tó ń wọ̀kì ẹ̀. Àwọn wá rò pé tí bá ti rájà yẹn tó kọjá báyìí, Wùmí ni máa ń rí. Everybody ló ń tóbi sí, everybody ló ń tóbi sí. Èmi náà sọ pé kò yẹ kí o bọ̀bọ̀ Equatorial Guinea yìí kò wá rí Wùmí gbámú, káyé ẹ̀ ti wó. Ó ṣe wá jẹ́rù Mohbad yìí lọ ní èṣù ẹ̀ lọ darí sọ́dọ̀ ẹ̀. Ẹ́ ó ṣe jẹ́rù Mohbad yìí, Ọlọ́run ọba ìyanu. Eléri burúkú èyí tó tún yẹ kó tiẹ̀ ṣèyá Mohbad kó dúró lórí ẹsẹ̀ ìpèsè ò ní dúró nù ilé yìí. Olòṣìṣẹ́ àfi bí ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni, kò tiẹ̀ ṣe pé àfi bí ó sọ̀rọ̀ náà àgbọ́ ọ̀rọ̀ náà ó sọ́ọ̀tì kí tó máa dà lẹ́nu Bọ́sẹ̀dé ló kù, because yóò máa ń ṣe pé kí tó máa dà lẹ́nu wèrè. Ó ṣe lè gbádòkú mọ́tò, ó ṣe lè gbádòkú àlòkù mọ́tò fún ẹ, wọ́n ṣe lè gbálòkú mọ́tò fún ẹ, kó wá máa sọrí nù, kó máa sọrí sẹ́pẹ̀ẹ́, kó máa sọrí sósì.
Nínú ẹ King Guy, ah, Mohbad, Mohbad. I was watching it with baba disgust lánàá ni. Ipe ẹ ṣọ ẹbí gọ́mọ̀ para woman yóò yà.
Ẹ mọ bó ṣe ń pronounce Mohbad ẹ, Mohbad, Mohbad. Ó ti ó sọ dín yẹn di tí.
Lẹ́nu ẹ̀ ló kù. Títọ́ kó máa kán lẹ́nu ẹ̀ ló kù, kò gbádùn. Kò pé, kò tiẹ̀ pé rárá, àbúrò ẹ̀ ò pé. Ó ṣojú bíi ti nànà àmùrè. Abẹ́rẹ́ tí kí n tó fún ọ̀pọ̀ tó ṣẹ̀bi ọba àti sórí iṣẹ́ à. Lẹ́ni tó mọ̀ ẹ́ sí, ṣó yẹ kó rí irú expression yìí lójú ẹ̀? Lẹ́ni tó sọ ọmọ ológo nù. Ṣó yẹ kí irú expression yìí kó dúró lójú ẹ̀wọ̀ Ọlọ́run? Wọ́n ti rí i pé wọ́n ti gba Sátidé lọ́wọ́ eléyìí ti pẹ́. Wọ́n ò tiẹ̀ wá rí Sunday fún. Wọ́n wá jẹ́ tó bíi Thursday, wọ́n tún sún síwájú. Kò sọ́pọlọ rárá, ọpọlọ ò sí. Kò sí ọpọlọ bó ti wù kó kéré mọ́.
Ẹni tí ò lọ́pọlọ.
Wọ́n gbé mọ́tò tó máa pálẹ̀ lọ́wọ́. Wèrè jókòó nú ẹ̀, ń sọrí sẹ́gbẹ̀ẹ́, ń sọrí ẹ̀, ó lóun jẹ, òun jẹ oúnjẹ ọmọ tó máa kan lẹ́nu ẹ̀, ṣọ́ọ̀bù tó máa laná ọmọ lórí. Ẹni tó fún l'assurance gan yí pé wọn ò ní wá lù pamọ́ ṣọ́ọ̀bù yẹn. Mi ì tí mẹ́ tó fún l'assurance pẹ̀lú gbogbo tí ń tẹ̀dí wèrè tó fi sínú mọ́tò fún. Kò sí ní ẹ̀ rí pé Bọ́sẹ̀dé máa wind down nìkan lè mọ̀ pé òun ló wà nù mọ́tò yẹn ibi tó ponú dé. Ẹni tó mú pamọ́ tó ń wúkọ́ òun lọ̀rọ̀ wèrè Bọ́sẹ̀ yìí. Ẹni tó mú pamọ́ tó wúkọ́ lọ̀rọ̀ ẹ̀. Wèrè tó yẹ kó dúró lórí ẹsẹ̀ pé sẹ́wù mi lélẹ́yìí tó ṣe a máa tàtàn síbí yìí ni, tí n bá máa kú síbí máa kú síbí ni. Ó ń ranù, wọ́n wá gbé, wọ́n wá mu gàrí. Ẹmọ tí Ìjẹ̀bú bá mu gàrí, Ìjẹ̀bú tẹmọ tó bá mu gàrí lọ́wọ́, tí wọ́n bá sọ pé àwọn ò lè jẹ́ kí n bẹ́ẹ̀ join gàrí, jẹ́ mu gàrí, bó tiẹ̀ jómi gàrí fún mi mu. Wèrè wọ́n mu gàrí inú ẹ̀, wọ́n wá mú omi gàrí, wọ́n wá mú omi yẹn, wọ́n wá mú omi, wọ́n wá ń re omi sí lẹ́nu, wọ́n mú omi, wọ́n ń re sí lẹ́nu bí ìgbà tọmọdé ṣe ń kọ́ omi mu. Ó wá ń bóyíkẹ́, ó ń bóyíkẹ́, aláìníròònú ará Galatia lóṣì. Wèrè ńlọmọ, ó ń lọmọ King White, òun náà kò ó kẹ̀kẹ́ bí ẹ̀ṣẹ̀ lù mí. Ẹ rò pé tọ́ba eléyìí ò máa gbádùn, tó bá réyàn tó máa togi sí fún àtò àgbà àgbà lórí mọ́tò owó gbogbo, kò sí kan tí wèrè Bọ́sẹ̀ yóò lè give up. Bọ́sẹ̀ á give up anything. Ẹ wọ ẹ̀yin èèyàn mi, if Bọ́sẹ̀ can give up Mohbad, wàláì Bọ́sẹ̀ máa give, ó máa give in to anything. Bọ́sẹ̀ á nà án lẹ̀, á nà án lẹ̀ láti gba anything. So kò sí difference nínú òun àtàṣànà. Àṣànà kẹ̀jẹ́ àwọn Gen Z ni. Bọ́sẹ̀ òun tiẹ̀ àwọn ti 1940 ní òun. Very stupid human being. Kó tiẹ̀ wá jẹ́ wípé ara ẹnìkan tó ń bímọ ní ọjọ́ kan náà tó kú, tó yẹ pé for 6 months kò ní gbádùn ara ẹ̀, 2 years kò ní gbádùn ara ẹ̀, á ń bèrè tí ọmọ tó ti dàgbà tó tó yẹn ó wá kú lọ́wọ́ ẹ̀. Wèrè wá ń bóyíkẹ́, ń bóyíkẹ́. Ẹ̀ ṣé kò wá kú fún ni? Má kú fún. Kí ló wà láyé fún tó bá kú fọ́mọ? Kí lèèyàn wà láyé fún? Ló ṣe àmú àmú. In fact, ẹ̀yin tẹ́ ẹ sọ pé regret pé irú eléyìí ò yẹ kó wà pẹ̀lú womanhood rárá, kò yẹ kó wà láàrin woman and mama títí ẹ̀ náà ó silent about it. Àwọn ọmọ tí ò tó tí ìyá ò lè kò lè mú yàn gànà because ìyá ẹ̀ ti mọ̀ yìí pé wèrè ara ẹ̀ kò ṣeé gbé, kò ṣeé nu ẹnu fún. Ẹ mọ̀ bóyá torí ẹ̀ nìyá aládùúrà ò ṣe jáde pé olórí burúkú tún ti kó òun jáde bí ọmọ ọjọ́ 8, kò òun ò dẹ̀ wèrè ẹ̀ ò ṣeé nu ẹnu fún. Ẹ jẹ́ ká fílẹ̀ ibi tó bá dẹ̀ bá lé ayé ẹ̀ dé. Òun ló ṣe fílẹ̀ ní Ṣadé gan ṣe ló ṣe kúkú ku tiẹ̀ sí lára bí èlùbọ́ ẹlẹ́nu gígùn, ẹnu ẹ̀ bí ẹ wò ó bí ìgbà tọmọ tó ní malnutrition tó ṣẹ̀ rí nǹkan jẹ rádaràda. And for Sam Larry, eléyìí tó ṣe yìí kò lè mú jẹ, èmi mo sọ. Kó ti ṣiṣẹ́ fún Tinubu jù yẹn lọ.
Because a rí gbogbo palantia during election tó ń fó, tó ń fó, tó ń fó, tó ń fó, tó ń fó kẹ ọmọ àti rí sí, tó ń fó kẹ, tó ń fó kẹ àwọn olórí burúkú wọn tó nǹkan kan bí tí ò bá ṣe àwọn politicians tó empower wọn, àwọn nuisance yìí, ṣó yẹ ká máa rí wọn nígboro? They are not supposed to be among the living. Àwọn ẹranko wọ̀nyí táwọn politicians tí wọ́n empower, àwọn lẹ́rí tó wá ń di nuisance kalẹ̀ yìí, tó ń yọ gbogbo ayé lẹ́, tó ń da gbogbo ayé láàmú. Olórí burúkú ọmọ òun togi síbì kan, tún dìídì gbé fún bọ̀dẹ́ ẹ pé kíyẹn náà togi sí, not minding the what is it called, tó surround the bọ̀dá ẹ Gucci, bọ̀dá ẹ Gucci náà, aláìmọ̀ra ìyẹn náà kò mọ̀ bí pé ọbẹ̀ kan láàkì ńlá ó mú gbogbo ẹ̀ lílá ni, gbogbo ẹ̀ lílá ni, jíjẹ ní gbogbo ejò wọn. Àwọn oníjẹkújẹ, aláìmọ̀bí ẹgbẹ́ gbà, àwọn olòṣì gbogbo. Kí Wùnmí kó ṣáájú yẹn lọ, ẹ rí i pé godmother gan, ẹ mọ̀ nǹkan tí godmother ti stylishly tì síta. Wo èèyàn mi, bọ́ sí ìgboro kò lọ wáyé, kó o lè gbé bí for life. Tètè lọ dá dúró, ká tètè mọ kọ́lọ̀ tó máa gbójẹ́ pọ́n máa pa ẹ́ ni, wọ́n máa sọ̀kò fún ẹ lórí títì ni kán ṣe ìtọ́ba máa olòṣì yẹn náà gbà tó ti gba nǹkan ọwọ́ ẹ̀, ó ti sí gbòòrò ni, because ọdún ẹ̀ ló wà tẹ́lẹ̀, ọdún ẹ̀ la gbọ́ kò sí ọdún ẹ̀ ló wà. Ìyẹn náà, ẹ mọ̀ pé ẹ mọ̀ idán ń lọ lábẹ́, àwọn a lot of games ó ń lọ lábẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé kíyẹn tó lè tì síta yẹn náà, ìyẹn náà wọ́n ti ń finá mọ́ eku ẹ̀ ni. Òkété wọ́n dẹ̀ máa bẹ́ jáde very soon ní agbára Ọlọ́run, lágbára gbogbo àwọn abiyamọ, true abiyamọ àgbáyé tó ń gbàdúrà lọ́sàn-án lóru tí wọn ò sinmi lórí ọ̀rọ̀ Mohbad. Ah ah, gbogbo nǹkan tó bá pamọ́, Ọlọ́run á tàn mọ́lẹ̀ sí i. Gbogbo èèyàn tó bá wà nínú òkùnkùn tó ń ta ọfà sí ìmọ́lẹ̀ yìí wípé wọn kọ́ má lè rí nǹkan òkodoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí, ní àgbẹ̀ tí Jésù bá ń bẹ ní orí, as bí Jésù ṣe wà tó sì ń jẹ́ orúkọ yẹn, the same yesterday, today and forever, ọba tó jẹ́ pé ó mọ òpin láti ìbẹ̀rẹ̀, ah ah, ó máa tú wọn láṣọ ní gbangba, ní gbangba báyìí ni Jésù máa fi gbogbo ẹ̀ hàn wá. Alágbára ni Ọlọ́run, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe, and we believe solely that there is power in that power of God. There is power, and the Lord Almighty will prove himself mighty concerning this Mohbad's case. Uh-uh. No, none of them to get involved in one way or the other, no matter your level of participation in pé ká má rí justice, the Lord Almighty will visit them in his anger lágbára Jésù. Thank you, everyone. God bless you, panelists and commenters.
God bless you too, ma.
Thank you. God bless God bless you, Cromwell.
Thank you very much, ma. I really appreciate you, ma.
My sister,
Ẹ ṣé gbogbo ilé o. Ẹ ṣé gan o. Olórí Ọlárewájú, ẹ ṣé gan.
Ṣé ẹ gbọ́?
Eh?
Mummy Aláyọ̀mí ní kẹ́ ẹ wo Facebook. Mummy Aláyọ̀mí ní kẹ́ ẹ wo Facebook yín.
All right, mo ti rí, okay. KBK. KBK, ṣe wà ń bẹ̀?
Mo wà ní mo wà.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Yes.
Mo kí gbogbo panelists, ẹ God protection, mo kí everybody. Àwọn akófì tú ìyá ta lélẹ̀. Ẹ dá mi lóhùn ni.
Ìyá ẹran Ìyá ẹran ni.
Ṣé à ń ṣe
Ìyá ẹran tẹ́ ẹ rí wájú ẹ̀.
Àgùntàn.
À ń ṣe léyà ni.
Àgùntàn ni. Ibi tán bá dà á sí, ibi tán bá ti tẹ àgùntàn sí ló máa ń lọ.
Èmi ò bá gbò Èmi ò bá gbò ní tẹ́lẹ̀.
Ọ̀dẹ̀ ni. Àgbò sì stubborn, àgùntàn leléyìí. Ibi tán bá tì í sí ló ń lọ.
Àgùntàn dẹ̀ gọ̀, àgùntàn ló gọ̀ jù láyé yìí. Mama Coffee, mi ò ní lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ wà lẹ̀. Èmi ò mọ ohun bẹ́yìn àti bọ̀dá Láti tẹ́ ẹ ṣe é ṣe o. Ó dàbí pé màá lọ wá nǹkan tí ẹ̀ ń lò kémi náà lò. Mi ò mọ àwọ̀ yín bó ṣe yí tó àti bọ̀dá Láti, ó tiẹ̀ hàn lára wọn pé àwọ̀ wọn yí ná. Àwọ̀ wọn ẹ̀ tiẹ̀ yí. Àwọ̀ tí yín mi ò rò bó yí, but ó dà pé ó yí, àwọ̀ ara yín le o. Mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Ah, Ọlọ́run tó wà lẹ́yìn ẹ̀yin méjèèjì yẹn, ẹ wò ó, òun ló yẹ kéèyàn máa gbàdúrà fún.
Rí gbogbo bó ṣe wá, bó ṣe fẹ́ mú bọ̀dá láti wálẹ̀, kò possible fún wọn. Tó dẹ̀ fẹ́ mú iná wálẹ̀, kò sí nǹkan tí wọn ò tí ì ṣe. Ẹ wo Europe tá a wà yìí, wọ́n post address yìí o, wọ́n post address yìí o. Tẹ́ ẹ̀ bá ti commit, kò sí nǹkan tí anybody lè fi ń ṣe. Kò tí mo try sọ fún bọ̀dá láti, torí ibi tí mo wà lẹ́nu ní network fi já mi kúrò lórí panel wọn. Kò sí nǹkan tí anybody tó lè fi ń ṣe, kò sí anybody. In case tó nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ Nàìjíríà ni, kò sí nǹkan tí anybody tó lè fi ń ṣe. Ṣé ẹ rí ìyá Mohbad? Ó ti ta ọmọ ẹ̀, ó dẹ̀ fi gba pàǹdà. Ṣé ẹ rí mọ́tò yẹn? Wọn ò lè fún ẹ, wọn ò lè fún ọ̀tá mi gan kí ni kó gbà. Ẹ̀ kí là fẹ́ fàyọ? Kí ni ìyá Mohbad mọ̀? Kò mọ kankan. Ṣé ẹ rí ewúrẹ́ tó ń tẹ̀lé, tó ń gbé káàkiri yẹn? Ọwọ́ máa tó bá àwọn náà. Ẹ̀yin ẹ fi gbogbo wọn lẹ̀. Wọ́n wá nǹkan tó máa jẹ ní nǹkan tó dẹ̀ máa jẹ náà ló máa pa wọ́n. Àwọn kankan tèmi tẹ̀ fẹ́ mẹ́nu bà ní ìgbà tí ìyá Mohbad ń ṣe gbogbo eléyìí, tí wọ́n dẹ̀ mọ̀ tọ̀rọ̀ nǹkan tó pa ọmọ ẹ̀, ewúrẹ́ ẹ̀ tètè oh God, ẹgbẹ́ ẹ fi ẹ fi lábẹ́ fẹ̀rí ṣe fẹ̀rí sí ẹ, torí eléyìí ewúrẹ́ tẹ́ ẹ wá dìde gbé ewúrẹ́ kọ̀ọ̀kan jáde tó pera rẹ̀ ní funfun. Ṣé rí ọ̀rọ̀ tí Ìmọ̀mí J Kàrímọ́ sọ, babalá kò tọrọ ní Kàrímọ́ dẹ̀ ń bá lọ. Ṣé rí àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé èèyàn máa ń ní sùúrù ni o. Ẹni tó kọ́ pé èèyàn tó sùúrù lérè, ẹni tó sọ sùúrù lérè ní sùúrù lérè, ó ní nǹkan tó rí tó fi sọ sùúrù lérè ní sùúrù lérè. Wọ́n fẹ́ bo nǹkan kan lọ́ fi ra mọ́tò, fi gbé mọ́tò yẹn. King White, mọ́tò wo ló ń lò kó tó gbé, tó sọ pé ẹ mọ́tò tó ń òun ọ̀kan ló mọ́ ni? Ẹ má jẹ́ n parọ́ fún yín, àwọn mọ́tò tí àwọn tó ń sponsor Wùmí tó fi sí kọ́nà, wọ́n lọ kùn lọ gbé fún. Tẹ́ bá fẹ́ mọ ẹni tó ní mọ́tò yẹn, ṣé rí plate number yẹn bí tó ti ṣe mistake plate number yẹn? Ẹ kàn ra screenshot plate number. Kẹ́kọ̀ọ́ Google ẹ̀, ẹ máa mọ ẹni tó ní mọ́tò yẹn. Ibi tí wọ́n ti gọ̀ nìyẹn o. Mọ́tò yẹn kò yẹ kó show plate number o. Tẹ́ ẹ bá mọ̀ bí tó gọ̀ dé nìyẹn o. Mọ́tò yẹn kò yẹ kó show plate number. Ṣíṣí plate number yẹn lásán, ẹ kàn screenshot ibẹ̀ yẹn, ẹ kàn fi sórí fún ìkẹ́ Google ẹ̀, ó máa gbé yín lọ sọ́dọ̀ ẹni tó ní. Ẹni tó ní, ó máa gbé yín lọ sọ́dọ̀ ẹ máa mọ ẹni tó ní mọ́tò yẹn. Ẹ má jẹ́, kò nídìí pé ẹ ń wá ẹni tó ní mọ́tò. Ẹ kàn rọra screenshot ibẹ̀ yẹn, ẹ kàn gbé lọ sí Nàìjíríà. Máa send yín message, máa send yín ní kíní ẹ̀ kí má sọ síta kọ̀ọ̀kan, má lọ sáré yọ kíní yẹn kúrò. Ẹ kàn gbé lọ síbẹ̀, ẹni tó ní mọ́tò yẹn, orúkọ ẹ máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Bó ṣe wà ń bí yìí ló ṣe wà ń bí, ló ṣe wà ń bí, ló ṣe wà ní Nàìjíríà nù. Tí ẹ bá ní mọ́tò láìsí ní orúkọ yín ló wà mẹ́lẹ̀ ṣe plate number yẹn. Wọ́n ń ṣe fake ní Nàìjíríà, but no matter ètò ṣe fake yẹn dé, ẹ máa mọ ẹni tó ní mọ́tò yẹn, ẹ máa mọ ẹni tó ní, ó máa gbé jáde. Wọ́n gbé mọ́tò fún un, wọ́n gbé mọ́tò fún wọn, máa ní ẹ̀ wọ́n gbé mọ́tò fún bàbá náà bẹ̀tí mọ́tò tó gbé fún bàbá, kò sẹ́ni tó mọ̀ wọ́n gbé mọ́tò. Kò ń ṣe ìsìn tó ní wọ́n tí bàbá ti ní mọ́tò tipẹ́tipẹ́. Wọ́n gbé mọ́tò fún bàbá pé wọ́n gbé síta, kò sẹ́nibọ̀dì tó mọ̀. Ọkọ̀ gbé bàbá wa mọ́tò ni. Ìwọ tó ò ní.
KBK.
Má.
Ṣẹ̀bẹ́ mọ̀ pé wọ́n máa ń ta mọ́tò ní Naija pẹ̀lú registration number, àwọn overused car yẹn? Ṣẹ̀bẹ́ wọn kan máa ń ta pẹ̀lú registration number?
Number, but wọ́n máa ṣe changes of owner. Kò sí ni. Ẹ wo màmí náà ti rà á rí, wọ́n máa ń ṣe changes of owner. Kò possible, wọ́n máa ṣe, tó bá dẹ̀ ṣe changes of owner, ó máa show lórí system pé wọ́n ti change, because wọ́n lè fi mọ́tò yẹn dárùn. Wọ́n ti ń ṣe, wọ́n máa ń ṣe dáadáa. Wọ́n gbọ́dọ̀ ṣe changes of owner. Ó kàn lè lo between one year, but wọ́n lè má tí ì change ẹ̀. But tó bá sọ fún ẹni yẹn pé mọ́tò yìí o, wọ́n fi lọ jáde, tó bá lọ report ẹ̀ o, òun ló máa wá sọ pé òun ti
Ó dáa, ẹ kú ètò díẹ̀ mute.
Pé òun ti tà fún èèyàn báyìí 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 o, because ẹni tó tà fún ọ gbọ́dọ̀ ní details ẹni yẹn lọ́wọ́ pé ẹni yìí lòun tà fún o, because ó fi plate number ẹ̀ sí. Tẹ́ bá dẹ̀ máa wo plate number yẹn, ó tuntun gidi gan. Kò ń ṣe plate number pé wọ́n ti fi l'accident. Ẹ má jẹ́ parọ́ fún yín, plate number yẹn tuntun. Ṣé kò yẹ yín? So Ìyẹn ẹ jẹ́ ká pa yẹn tì, kò ń ṣe yẹn ló pa Mohbad, bọ̀ tó nǹkan tó pa Mohbad náà lọ́ fi ń di Abọ́sẹ̀dé àmàlà lẹ́nu, wọ́n fi ń block ẹnu ẹ̀ kó má lè sọ̀rọ̀ síta, kó má lè ó mọ nǹkan tó pa ọmọ ẹ̀. Ah, àbúrò ẹ̀ ò parọ́ lóòótọ́, wọ́n gba góòdì lọ́wọ́ ẹ̀, wọ́n fún ní pàǹdà pàǹdà lọ́dẹ̀ fún lóòótọ́. Àwọn mọ́tò tí wọ́n fi ń kó sìmẹ́ǹtì ní Ewékòró ńgbà yẹn òun nìyẹn. Àwọn mọ́tò tó yẹ pé màá dárúkọ ẹ̀, àwọn mọ́tò tó bá ti àbádàn sínú compound ẹ̀, òun ló lọ kùn lọ gbé fún ìyá Mohbad. Èmi ò bẹ̀rù ẹnì kankan, òun lọ gbé fún ìyá Mohbad. Àwọn mọ́tò yẹn wọ́n máa fi ń kó sìmẹ́ǹtì léwékòró ní Ọjọ́ta, ẹ̀mí ní Ọjọ́ta, Ọbádóore, òun lọ fi ń kó sìmẹ́ǹtì ní sáìdì ní Ṣàngó. Àmọ́ ìrántí aláàjì yẹn tó ń ta búlọ́ọ̀kù nígbà yẹn níwájú ọba school Ọbásanjọ́, òun lọ máa fi ń kó wá kó búlọ́ọ̀kù nígbà yẹn tó máa supply gbogbo sáìtì níbẹ̀ yẹn. Ẹ wo nǹkan tó máa pa Bọ́sẹ̀dé lọ ti gbélé lọ́wọ́ yẹn o. Wà láìtàláì ní owó tó mọ mọ́tò wà kò tó tiẹ̀ wá dùn mí jù, ó tún wá di steering, mo tún wá pariwo Mohbad, that means Mohbad ó ti kú, mo ti gba mọ́tò. That means Mohbad ó ti kú, mo ti gba mọ́tò. Ìgbà tó wà láyé mi ìrí mọ́tò lò, ó tún di steering, inú ẹ̀ tún dùn mọ́. Ah, Ọlọ́run, irú ìyá wo leléyìí? Èmi ò máa mọ bí tí bàbá Mohbad ti rí Abọ́sẹ̀dé o. Abọ́sẹ̀dé o, Abọ́sẹ̀dé o, Abọ́sẹ̀dé o. Ah, kò ní yẹ ẹ́, mọ́tò tó gbà ẹ́ náà ló máa padà pa ẹ́. Ah, irú èèyàn burúkú, irú ìyá wo lélẹ̀, ibo ló ti wá ná? Ẹ̀dẹ̀ sọ ẹ̀dùn o, Sister Kofi, ẹ̀dẹ̀ sọ pé Yorùbá dẹ̀ ni ìyá Mohbad. Torí èmi ò tí woman yóò ṣe Yorùbá, ó máa jẹ́ àwọn Tógò gan gbọ́dọ̀ hùwà báyìí, ó máa jẹ́ àwọn Kòtónú gan gbọ́dọ̀. Ah, dúró, ṣé Potokí ni máa pè é ní àbí wo ni máa pè é Mohbad yẹn náà? Òtún ohun tó ń fídíò ẹ, Caro White tó ń gbé ẹ rìn, ẹ̀yin lẹni mọ́tò, a máa fún yín dírẹ́fà tó máa gbé yín lọ sí ṣọ́ọ̀bù, lọ sí ṣọ́ọ̀ṣì. Òun náà tún lẹ́nu Abọ́sẹ̀dé tún ní máa gbé lọ ṣọ́ọ̀ṣì. Ah, ṣọ́ọ̀ṣì tó gbàdúrà kó gba ọmọ ẹ̀ ọwọ́ àwọn tó fẹ́ pa ọmọ ẹ̀, wọ́n tún pa ọmọ ẹ̀ tán, wọ́n tún wá dúró ti ẹni tó pa ọmọ ẹ̀ tó. Ṣé òun ìyá Mohbad mọ ibi tí Wùmí ń gbé báyìí? Ṣé ó mọ ilé ẹ̀? Ṣé ó mọ àrà tó ń dá? Ah, ẹ má jẹ́ n parọ́ fún yín, wọ́n ní DNA ìyá Mohbad yẹn pẹ̀lú ìyá ẹ̀. Kọ̀sì mi ń gbọ́ pé ìyá Mohbad sì ní ìyá ẹ̀ gan sì ní ìyá. Ibo ni ìyá ẹ̀ wà? Ìyá ìyá wọn ibo ló wà? Bàbá kọ́lọ́ máa gbàdúrà bàbá níbi tó bá wà o. Ẹnikẹ́ni tó bá jí tó ń sùn tó jí kó máa ṣàdúrà fún bàbá yẹn. Torí wípé ìgbìmọ̀ wọn ọ̀tá ò lè ṣẹ lórí bàbá. Bàbá yẹn nìkan ni mo rí tó dúró bíi pé ah, tó bá tí bàbá bá tiẹ̀ gba ẹni tì pẹ̀ tó sì ń dúró pé àníṣe kí ló pa ọmọ mi sẹ̀. Bàbá yẹn sì dúró lórí ìyẹn. Ẹ gbàgbé gbogbo ohun táwọn èèyàn ń sọ kàtìkàtì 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 kò sí ni. Ó sì dúró, kò dàbí ìtìyà, ó sì dúró. Ṣe bí ó yẹ kí Abọ́sẹ̀dé kó bẹ̀rẹ̀ lọ́wọ́ Caro White wípé ah, kí lẹ̀ ń fún mi mọ́tò fún? Ṣé ẹ ti mọ ikú tó pa ọmọ mi ni? Kò lè béèrè yẹn. Inú ẹ̀ dẹ̀ dùn, ó dẹ̀ di sí àrìmọ́ dẹ̀ ní Mohbad. Kò tún pè dá, ó ní bó ṣe pé Mohbad. Mo kàn wo fídíò yẹn, mo kàn kọjá ni pé ah, irú ìyá wo leléyìí? Èmi ò tiẹ̀ wo mọ́tò yẹn, later ni mo wá ń wo mọ́tò yẹn pé ah, irú mọ́tò wo leléyìí? Ẹ Sister Coffee, a máa sọ díẹ̀, a máa mú ẹnu kúrò lórí ẹ̀. Nǹkan tó pa ìmọ́lẹ̀ Òun la ṣe gbé òun la ṣe béèrè.
Ẹ ṣé. KBK. Ẹ ṣé gan.
Ẹ̀jọ̀ Ọlọ́run á fún wa ní Yes.
Thank you so much, KBK.
Ó dàárọ̀ kí everybody ó dàárọ̀.
Ẹ ṣé gan ni. Ó dàárọ̀, ẹ ṣé. Good night. God's protection. Good evening. God's protection.
Ẹ káalẹ́ gbogbo ilé.
Kalẹ́ o.
Ẹ káalẹ́. Báwo ni day yín? Báwo ni?
Fine. Bá wa sọ̀rọ̀ sókè.
Ah, ẹ wò ó, mo ṣẹ̀ parí iṣẹ́ ní ó rẹ̀ mí lálẹ́ yìí. Ṣé ẹ mọ nǹkan tèmi á sọ? Ẹ bá mi gbé Abọ́sẹ̀dé síbẹ̀ padà, ẹ jọ̀ọ́. Ẹ bá mi gbé Abọ́sẹ̀dé síbẹ̀ padà. Mo fẹ́ wo nǹkan bóyá ojú mi nìkan ló dẹ̀ ń rí o, I don't know. Ó ní nǹkan tí mo fẹ́ wò lára ẹ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ wo ibi tí òbò wà. Ẹ lọ gbé àwọn obìnrin tira. Ibo ni tí Abọ́sẹ̀dé wà yìí? Eléyìí olóṣó gidi ni. Wọ́n ti dó ìdí ẹ̀, King White ti dó pa, ó ti ẹ wò ìdí àti ẹ wo ibi tí ìdí wà. Ìdí ẹ̀ tún ṣò lára aṣọ tó wọ̀. Àfi k'Ọlọ́run gbà mí. Mummy Comfy, ẹ wò, ẹ lọ gbọ́ orin Mohbad tó ti kọ pé wọ́n máa lá píopío. Àwọn màámi wọ́n máa lá. Mohbad ní àwọn ladies wọ́n máa lá píopío. Àwọn girls wọ́n máa lá píopío. Àwọn màámi wọ́n máa lá píopío. Tó bá gbọ́ pé wọ́n máa wá láti Èkó lọ súnmọ́ ya. Ṣé ẹ rí i pé kò sí nǹkan kan tí ò kí ń lọ nínú orin Mohbad? Ṣé King White ò kí ń jẹṣẹ́ ìyá Mohbad? Ó ń jẹṣẹ́ ẹ̀. Nígbà tó dẹ̀ ń jẹṣẹ́ ẹ̀, kí ló ṣe fún un? Ó gbé mọ́tò tá máa fi ná láti Èkó lọ sí Umuahia, ó wá gbé fún un. Ẹ mọ̀ pé èmi tẹ̀sí ń sọ lánàá pé ó máa máa gun mọ́tò yẹn lọ sí from Lagos to Abuja. Èmi ò mọ̀ pé Mohbad gan tẹ̀, ó tẹ̀ ti jáde gan nínú wọ́n máa lá píopío. Mi ò mọ̀ pé ó sọ pé àwọn màámi wọ́n máa lá píopío. Wọ́n bá gbọ́ pé wọ́n máa wá láti Èkó lọ sí Umuahia. So ìyá Mohbad wọ́n bá gbé jìgólò tó máa máa ná láti Èkó lọ sí Umuahia. Mọ́tò yẹn náà wá gbé fún un. So inú ẹ̀ wá ń dùn. Nígbà tí à ń drag ìyá Mohbad lánàá pé òun àti King White pé wọ́n jọ ń dóra wọn, ó lọ bring the video down. Definitely wọ́n ń dóra wọn, wọ́n ń jẹṣẹ́ ara wọn back to back. Wọ́n ń jẹṣẹ́ ara wọn back to back. Ẹ wo ibi tí King White jẹṣẹ́ ìyá Mohbad dé. Ẹ wo ibi tí ojú òbò ìyá Mohbad wà. Ó ti kúrò ní ibi tó yẹ kó wà, ó ti bọ́ sí ìsàlẹ̀ ikùn. Wọ́n ti lá píopío mọ̀mọ́, wọ́n ti gbẹ. Wọ́n sọ fún un, wọ́n á ń pariwo. Ó ní Mohbad. Ṣé Mohbad ló wá gbé òkú àdá fún ẹ? Ṣé Mohbad ló wá gbé òkú àdá fún ẹ? Mohbad ló ní kó máa wa òkú àdá káàkiri, káàkiri ilé ayé ẹ. Wọ́n wá lọ check kíní mọ́tò yẹn dáadáa, wàá rí pé ògùn tó fẹ́ pa ẹ́, òun náà wá gbé lé ẹ lọ́wọ́ yẹn. Ògùn tó máa pa ẹ́ lọ́dún yìí, òun náà wá gbé lé ẹ lọ́wọ́ yẹn. Ṣé olórí ẹ̀ ò pé ó jókòó sórí chair? Chair gan, àǹtí Rámọ́tà tó ṣe kinní gan, kò gbọdọ̀ jókòó sírú chair ká àǹtí Rámọ́tà má yọ. Òbó ṣe dàbí iléyà. Òbó ṣe dàbí igi iléyà ní orí mọ́tò. Òbó ṣe rí lórí chair. Lójú ara bẹ́ẹ̀ yẹn, wàá lóun jẹ́ ìgbádùn. Wàá máa sán bẹ́ẹ̀ yẹn, wàá lóun pẹ́pẹ́, wàá lóun pẹ́pẹ́ jòsí. Wàá ní jòsí. Wọ́n chair ilé mi gan kò dáa tó tiẹ̀. Ayé ẹ ti bàjẹ́. Mohbad ti fi ẹ́ kọrin, àṣírí ẹ ti tú. Ó ní wàá máa lá píopío. Àwọn girls wọ́n máa lá píopío. Àwọn ladies wọ́n máa lá píopío. Àwọn màámi, 10 years àná sí mọ́mí. Ó ti lá píopío King White tó bá gbọ́ pé wọ́n máa wá, ẹ̀, ó dẹ̀ wá. Ó ní láti kó lọ sí ó máa ya. Wọ́n dẹ̀ bá gbé mọ́tò passenger. Tó jẹ́ pé at least àwọn 15 máa jókòó, mọ́tò yẹn á gbà wọ́n 15. Wàá ti rí nǹkan máa fi mu gàárì lọ́sọ̀ọ̀sán. Níyẹn tí mọ́tò gan ò bá takú sọ̀nà, tí ò bá takú láàárín ọ̀nà, kan tó máa ti mọ́tò ni. Wọ́n á máa ti mọ́tò, wọ́n tún fẹ́ fún ẹ, wọ́n tún fẹ́ ṣe ẹ́ lóore gan. Ilẹ̀kùn mọ́tò ẹ ò tí tì. Wọ́n ti mọ̀ pé ilẹ̀kùn ayé ẹ ṣe ló ṣílẹ̀, ilẹ̀kùn ogun ayé ẹ ó ṣílẹ̀ ni. Ilẹ̀kùn mọ́tò tó tún wá fi ta ẹ́ lọ́rẹ kò tì. Wọ́n palẹ̀kùn mọ́tò dé tì, kò tì. Ogun ayé ẹ ṣe ló fààyè sí ogun ayé. Tógun ayé, ogun ayé ẹ wá ṣí ẹnu lẹ̀, ó lanú lẹ̀ bí Lámídì. Ogun ayé ẹ wọ́, wọ́n wá wọlé sí ẹ lára. Olórí burúkú, wọ́n gbọmọ ológo lọ́wọ́ wèrè. Olùṣe ẹ̀, wọ́n ní kò mọ àwẹ̀ gbà bó ṣe wà yẹn o. Abọ́sẹ̀dé bó ṣe wà yìí. Wọ́n ní kò mọ àwẹ̀ gbà o. Mummy Comfy, Báyọ̀ Billion ní kẹ́ gbé wọn sókè. Wọ́n ní kò mọ àwẹ̀ gbà o. Wọ́n ní kò mọ àwẹ̀ gbà. Kò lè gbàwẹ̀ bó ṣe wà ẹlẹ́rẹ̀kẹ́ wúlùwùlù olórí burúkú tó ní òun ríran pé Mohbad kọjá fìrí. Olòṣì, ó sọ ọmọ ọlọ́mọdé àjànàkú kọjá mo rí nǹkan fìrí. 10 years I no see mommy. Ọjọ́ tọ́mọ tó tún padà wá sínú ayé ọmọ yẹn lọmọ yẹn pẹ̀yìn kì. Ah, Abọ́sẹ̀dé, wàá jẹ yẹn níṣu. Wàá jẹ ìyà orí ẹ bí orí akúṣìdé. Wò ó, wàá jẹ ìyà, wàá jẹ ìyà. Ìyẹ́ tó wáyé wá jẹ, ayé ẹ tó wáyé wá bàjẹ́ yẹn. Wàá jẹ, wàá rọ́jú jẹ ìyà yẹn. Kò ń ṣe kékeré. Ibi ìyà náà ti ń jẹ òbó gbogbo ènìyàn normal normal ni. Wo bó títí ẹ bó ṣe rí. Òbó ẹ ti ń yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bí kíní tó ń gbé sẹ́gbẹ̀ẹ́ bí àgbò. Òbó ẹ ti dàbí òbó àgbò. Wo ìṣẹ́kẹ̀tù nínú òbó ẹ, wo irun àgbọ̀n òbó ram.